TV, ojú wa tó lé, ojú wa tó kó.
For me o, pẹ̀lú àfojúsùn tèmi àti àwọn nǹkan àti bí nǹkan ṣe rí yìí, àti bí nǹkan ṣe rí yìí, wàláhì, Yorùbá nation is better than Yorùbá president. Yorùbá nation is better than Yorùbá president. Ẹbí ń pé kí ló ṣe rí? Àwọn tí wọ́n láwọn fẹ́ contest lọ́tẹ̀ yìí, àwọn náà ti sọ tá à ń sọ yìí rí. Àwọn gẹ́gẹ́ mọ̀ pé kò work and it can never be working. Àwọn náà ti sọ́rí. Ẹ lọ tẹ̀sí Google, ẹ lọ wo nation ní 2015 nígbà tí wọ́n campaign, they said that we provide you job. So yearly, aláwọn máa employ 3 million, 3 million èèyàn aláwọn máa employ wọn síbi iṣẹ́. Since 2015 till now, ẹ dákun, èèyàn mélòó náà employ? Èèyàn mélòó ni wọ́n employ? Wọ́n ní a máa swim nínú crude oil since 2015, pé àwọn máa ṣe kíni, àwọn máa mọ báwọn ṣe máa ṣe kíni, bí àwọn ṣe máa ṣe refinery láàrin ọdún 4 àkọ́kọ́. Ẹ dákun, refinery mélòó náà ti ṣe nígbà dísìn? So 165 òní dọ́là sí náírà nígbà náà, wọ́n láwọn máa mú wálẹ̀. Ẹ lọ wo iye tí dọ́là sí náírà dì ní ìsìn náà o. So èmi ò ní nǹkan kan ṣe nípa pé bóyá èèyàn fẹ́ bẹ́ èèyàn kan jẹ́ èèyàn fẹ́. So I don't I have nothing to collect from anybody. I have nothing to collect from everybody, but let us be frank with us. Ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀, ká jókòó, kẹ́ni kọ̀ọ̀kan wọ́n jókòó ní round table, káwa gangan ká wà nínú ilé ara wa, ká dá jókòó pé bóò ni ìgbésí ayé ṣe fẹ́ dáa pẹ̀lú nǹkan ṣe ń lọ yìí, báwo ni nǹkan ṣe fẹ́ dáa, báwo ni ọrọ̀ ajé ṣe fẹ́ dáa, báwo ni ìgbésí ayé àwọn ọmọ wa ti fẹ́ dáa, báwo ni ìgbésí ayé kidnappers everywhere, kidnappers everywhere. So màkàmàkà ló yẹ kàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ against, wọ́n sì gbé yín, wọ́n gbé yín, wọ́n gba àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ against Yorùbá nation, Yorùbá nation, láti ń láti wà lẹ́nu ẹ̀ yìí, ń láti wà lẹ́nu ẹ̀ yìí. Ẹ wo àwọn tí wọ́n gbé lọ́nà Ìbàdàn ní last week, àbí ní week yìí ní this week náà ni. Ẹ wo àwọn tí wọ́n gbé ní Ìbàdàn Lagos Expressway. Ẹ wo àwọn tí wọ́n gbé, ẹ wo iye tí wọ́n fi gbára. Are we continue like this? Mo nígbàgbọ́ Ọlọ́run má faburú kẹ́ni kankan o. Gbogbo ẹni tó bá ń against, ó súnmọ́ kó máa kó náà máa kó máa fall irú victim yìí. Ọlọ́run má faburú kàn wá. Àgbàdo aburú lórí ẹnì kankan, ṣùgbọ́n nǹkan ò lè máa lọ báyìí ká ní ká dákẹ́, ká má sọ ohun tó jẹ́ òdodo ọ̀rọ̀. Bàbá tí wọ́n fẹ́ lọ síbi tí wọ́n fẹ́ lọ, tí wọ́n fẹ́ contest, àwọn oníkẹ́nìkan kan mọ́ contest o. Oníkálukú lówó lówó rẹ̀ tó fẹ́ fi run fún tó fẹ́ lọ fún, ṣùgbọ́n kò bá dáa kí wọ́n kọ́kọ́ lọ tú ọmọ Adéyẹmọ sílẹ̀ náà. Kò bá dáa kí wọ́n kọ́kọ́ ṣe kíni, kí wọ́n kọ́kọ́ lọ tú ọmọ Adéyẹmọ sílẹ̀ tán ná. Tó bá jẹ́ pé lóòótọ́ o ni wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó bá jẹ́ pé lóòótọ́ o ni wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ní ẹ wò, imagine that. Ṣebí are they not part and parcel of this administration since 2015? They are part and parcel of this administration. Kí ni tó work tó wá mú another promises tí ò lè wá sí mọ́sẹ̀? Àbí sẹ́rí n tí ń bẹ́ ńlẹ̀ yìí? Ẹ jẹ́ káwa náà jókòó. Tó bá jẹ́ pé èèyàn tuntun kan tí ò ṣèjọba rí, tí ò sì níjọba rí, òun ló fẹ́ lọ, a lè máa sọ pé a ní hope, because a máa rò pé àti test ẹ̀ rí, kò tí ì ṣèjọba kankan rí lórí wa, kò tí ì rọrùn fún kankan rí, àti ìmọ̀ capability rẹ̀. Ṣùgbọ́n ẹni tó ti ṣe is in power, is part and parcel of this administration. So kí wàá ní tó fẹ́? So and nothing is working, nothing is working. So ẹni tó máa bá wa sọ̀rọ̀ tá.
Tá a máa sọ pé òdodo ọ̀rọ̀ ni sọ, á ti jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó ti sa àwọn nǹkan kankan fún wa tó jẹ́ nǹkan ribiribi tá a rí, tá a lè fi ròyìn rẹ̀. Àwọn èèyàn ẹ̀rọ ẹ̀sọ̀ nǹkan kí la fẹ́ fi ròyìn àwọn ẹni tá à ń sọ yìí pẹ̀lú bó ṣe lóun fẹ́ contest. Ẹ sọ nǹkan kankan fún mi tí wọ́n ṣe tó jẹ́ àǹfààní fún gbogbo ilẹ̀ Yorùbá tá a lè fi ròyìn ẹni yìí. Ẹ sọ. Ṣé bí nǹkan tá a bá rí téèyàn bá ṣe tó jẹ́ àǹfààní fún gbogbo èèyàn, ṣé bí nǹkan yẹn láà máa fi ròyìn ẹni yẹn? Ní téèyàn bá ṣe tó jẹ́ àǹfààní fún gbogbo èèyàn láà fi máa ròyìn rẹ̀. Nígbà tá a bá rí ní téèyàn ṣe tó jẹ́ àǹfààní fún gbogbo mẹ̀kúnnù, kí la fẹ́ fi ròyìn irú ẹni báyìí? Kò sí nǹkan kan tá a fẹ́ fi ròyìn rẹ̀. And the man is part and parcel of this administration. Wọ́n jọ ń ṣe ni, and nothing is working. Kí wá làwọn fake promises tó wá ń wá, tó wá ń wá pé we pay your children school fees, we pay your children WAEC, we pay WAEC for your children? Rádaràdà ni gbogbo eléyìí. Ojú ti là kọjá gbogbo yẹn, ojú ti là kọjá gbogbo ohun tí wọ́n ń sọ yẹn. Ojú ti là. Ẹni tí gbogbo àwọn tí àwọn èèyàn tí wọ́n admire fún now, òun náà ni Yorùbá Nation, because gbogbo wa la lóòótọ́ o. Kì í ṣejọ́ tá a bá rù, kì í ṣejọ́ tí a bá bẹ̀rẹ̀ sí ní bọ́ ọmọ tó rù náà lọ́ máa yó o. Kì í ṣejọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní bọ́ ọmọ tó rù lọ́ máa yó. Kò sì sí nǹkan kan míì tó lè jẹ́ solution fún gbogbo kétíkátíkátí bálabàlá tí ń ṣẹlẹ̀ yìí tó ju self determination lọ. Àfi tá a bá ń tanra wa lókù, àfi tá a bá ń tanra wa lókù. Kò sí nǹkan kan tó lè ṣe wá láǹfààní, tó lè ṣe ẹnì kọ̀ọ̀kan wa láǹfààní tó ju self determination lọ. Àwọn tí wọ́n sì máa tán ní jẹ, àwọn atánijẹ yìí, wọ́n ti darí wálé, wọ́n ti kúrò lábùjá, wọ́n ti darí wálé. Ẹ máa rí ẹlẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n máa ra bọ̀ọ̀lì jẹ pẹ̀lú yín nísìnyí, wọ́n máa mu gàrí pẹ̀lú yín, because they wanted to achieve something from you. They can never do it alone, but they will use you. Ẹ̀yin náà fẹ́ lò. Ta làwọn èèyàn yìí fi ń ṣe àtẹ̀gùn ọlà? Ta ni wọ́n fi ń ṣe àtẹ̀gùn oríire wọn? It's you and me. It's you and me. It's you and me. So a ní láti gbọ́n, a ní láti jẹ́ kó rí wa ó pé wọ́n kó 1 million rice pyramid jọ. 1 million rice pyramid ó ní wọ́n kó jọ with 200 million, with 200 million people. Àwọn èèyàn wá ṣe statistically, wọ́n wá calculate 1 million rice pyramid tí wọ́n kó jọ ní Àbújá àbí Kánò ni wọ́n ti kó jọ. Àwọn èèyàn wá ṣe statistic lórí ẹ̀ pé 1 million rice tí wọ́n kó jọ o, tí wọ́n fi ṣe pyramid yìí, tí wọ́n bá fẹ́ pín fún ọmọ Nàìjíríà with 200 million population, báàgì rice mélòó ló máa kan ẹnì kọ̀ọ̀kan? Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin èèyàn wa, ibi tá a ti jẹ́ kó lè wá ó pé nìyẹn o. Wọ́n wá ṣe calculation rẹ̀, wọ́n wá rí i pé tí wọ́n bá pín rice yẹn, agolo méjì méjì ló máa kan ẹnì kọ̀ọ̀kan wa. Agolo méjì yẹn, ọdún kan, agolo 2 fún èèyàn kan lọ́dún kan ló máa jẹ́. Agolo rice 2 ló máa kan ẹnì kọ̀ọ̀kan láàrin ọdún kan. Ìyẹn ni pé 1 million rice pyramid tí wọ́n kó jọ yẹn, tí wọ́n bá fẹ́ pín fún 200 million population in Nigeria, agolo 2 ló máa kan ẹnì kọ̀ọ̀kan ọdún kan, láàrin ọdún kan. Agolo 2 ìrẹsì ló máa kan ẹnì kọ̀ọ̀kan láàrin ọdún kan. Sáà ti wọ one chance, sáà ti wọ̀ sọ́dún kan lẹ́ẹ̀fi jẹ agolo rice 2, sọ́dún kan lè máa fi jẹ agolo ìrẹsì 2. Mo bí wá ní o, statistically ní o. Àwọn professor wọ́n yọ báírò tí rice yẹn, Àgbẹ̀ mélòó ló ń rí ìkúnlọ́wọ́ from federal government, from state government, even from local government? Àgbẹ̀ mélòó ló ń rí ìkúnlọ́wọ́? Àgbẹ̀ mélòó ló ń rí ìkúnlọ́wọ́? Ká tó wá sọ àwọn graduate táwọn fẹsẹ̀ gbálẹ̀ kiri, àwọn graduate tí wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ẹ ẹ̀yin náà, ẹ bèèrè lọ́wọ́ ara yín náà. Ah, èló lépo ní 2015? Èló lépo báyìí? Ẹ bèèrè lọ́wọ́ ara yín náà. Ah, kí ni ọ̀nà wo, ẹ dákun, láti 2015 yẹn, kí ni nǹkan pàtó tó jẹ́ nǹkan amáyédẹrùn? Economy ni, epo ni, gbogbo economy wa, látòrí epo, oúnjẹ, employment, electricity àti healthcare. Èwo ló yanjú nínú àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí? Wàláì, tí ẹyọ kan bá yanjú níbẹ̀, tẹ́ ẹ bá rí ẹyọ kan ṣe yanjú níbẹ̀, wàláì, á dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Tí ẹyọ kan bá yanjú níbẹ̀, á dìbò, á sì ní kẹ́ ẹ máa báṣẹ́ lọ. Èwo ló yanjú níbẹ̀? Ẹ dákun, ṣé employment ló yanjú ni? Tí electricity sóun ló yanjú ni? Ṣé grant tí àwọn Arẹwà ń gbà tí àwọn ò rí gbà nílẹ̀ Yorùbá sóun ló yanjú ni? Ṣé àwọn àgbẹ̀ tẹ́ ẹ ní kán máa kán padà sóko, ìkúnlọ́wọ́ wo ni wọ́n rí gbà? Sọ̀rọ̀ tí wọ́n ló yanjú ni? Equipment in all the hospitals tí yẹn ló yanjú ni? Ara yín tí náà yá nà o. Nígbà tára yín ọ̀yá, ẹ mọ iye oṣù tẹ́ lò ní abroad sọdá bẹ́ẹ̀. Ẹ̀yin náà sick. Nígbà tẹ́ ẹ sick, tó bá jẹ́ pé equipment gidi ń bẹ lórílẹ̀‐èdè tọ́mọ mẹ̀kúnnù ti lè gba ìtọ́jú ni, kí ló dé tẹ́ travel abroad nígbà tẹ́yin náà sick? Ẹ fọ̀rọ̀ rọra yín wò. Olórí orílẹ̀‐èdè yìí, nígbà tán sick, check up lásán ni wọ́n fẹ́ ṣe, wọ́n travel abroad. Kò wá sí medical doctor tó mọṣẹ́ tó lè bá wọn ṣe check up lórílẹ̀‐èdè, wọ́n fi travel abroad, wọ́n fi travel abroad. Ó túmọ̀ sí pé nothing is working. Àwọn Africa country ní Africa country lásán, èèyàn mélòó ló ń wá láti Africa country wá gba ìtọ́jú lórílẹ̀‐èdè yìí? Ká má ti sọ European country o. Àbí ṣé security ló yanjú? Tí kan bá yanjú nínú àwọn nǹkan tá a sọ yìí, wàláì wàláì, èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, màá dìbò fún yín. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, màá dìbò fún yín. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ pé akórira yìí. I'm not a politician, I'm not an APC, I'm not a PDP. Mi ì ṣe kankan, mi ì ṣe, mi kò ní dá fọ́sẹ̀lú. Kò séèyàn rẹ́nu wọn àti PDP, kò séèyàn rẹ́nu wọn. Káwọn kan má ṣe bóyá àwọn PDP ni wọn. PDP náà yìí séèyàn rẹ́. All political parties, wọn kì í séèyàn rẹ́ in this country. Bó ṣe rí nìyẹn. I'm not for anybody, I'm not for anybody. I'm for Yorùbá self-determination. I'm for Yorùbá self-determination. I'm not for anybody. I'm not for any party, any political party. APC, wọn ì ṣèyàn rí. PDP, wọn ì ṣèyàn rí. ACN, ECN, wọn ì ṣèyàn rí. Kò sí political party kankan tó jẹ́ èèyàn rí. Ẹ má jẹ́ àtàrà wa, ẹ má jẹ́ àtàrà wa. Ìkan náà jọ ń gbogbo wọn, ìkan náà jọ ń gbogbo wọn. A sì lè try ẹnì kankan mọ́. Ẹ gbé fún àwò, ẹ jẹ́ àṣewò, ẹ rí i pé nǹkan ọ̀dà bàbá ńlá irọ́, irọ́ gburu, irọ́ gburu, irọ́ gburu. A lè try political party kankan mọ́. We need our sovereignty. We want our sovereignty. We need freedom. We want Yoruba self-determination. That is what we know that is going to work. We want Yoruba self-determination.
It's only Yorùbá self-determination that can work for us. So kí là ń bá ká? What are you backers? Ibo la ń lọ tá àrọ́kọ̀? Nígbà tí ṣe pé bóyá bẹ́ẹ̀ lórí wa kú, irọ́ tẹ́ pa fún wa ní 2015 iná lẹ́tún wọ́n that the same irọ́ náà lẹ́tún dé lẹ́tún fẹ́ máa pa fún wa. Ṣé bẹ́ẹ̀ lórí wa wá burú ni? Àyè bẹ́ẹ̀ náà ni gbogbo wọ̀ mọ́ tá à ń ṣe. Táwọn kan bá ya òpònú, tí wọ́n ya dìndìnrìn, tí wọ́n ya fọ́fun gbé mu, ẹ má believe, ẹ má nígbàgbọ́ pé gbogbo wa la ya òpònú o. Ẹ má nígbàgbọ́ pé gbogbo wa la ya fọ́fun gbé mu. Ẹ má nígbàgbọ́ pé gbogbo wa náà la máa sùn la máa kọrí síbi kan náà. Ẹ sì má nígbàgbọ́ pé gbogbo wa ní rice agolo 2 máa. Ẹ dákun, ẹ má bá wa tẹ love like, ẹ sì má bá wa share program yìí. Èmi o, èmi kò nu ẹ tó máa fọ́ fún rice agolo 2. Èmi kò nu ẹ tó máa fọ́ fún rice ẹ̀wà agolo 2. Èmi kò nu ẹ tó máa ẹni tí ó máa sáré tẹ̀lé nítorí ₦500. Kẹ́ ẹ gbé billions of naira wá, kẹ́ ẹ gbé billions of naira wá. Mo ti ṣe ìpinnu, mo ti pinnu nínú ọkàn mi, kò sí téèyàn kankan lè fi ra mi. One way traffic ni mí. Tí n bá ti orí lane tí mo bá ti bọ́ sí, kọ̀sẹ́ tí mo mú mi kó mbẹ́ bó ṣe rí mi yẹn. Bọ̀ kí n tó bọ́ sórí lane tí mo bá fẹ́ bọ́ sí, màá gbé nǹkan yẹn yẹ̀wò dáadáa. Ṣé ti lane tí mo fẹ́ bọ́ sí, ṣé lane tó dáa ni? Ṣé lane tí mi ní kábàámọ̀ ni? Ṣé lane gidi ni? They wanted to flag my program. Ẹ dákun, ẹ má bá mi tẹ love like, love like, love like, love like. Kẹ́ ẹ sì má bá mi share. Love like, love like, love like. Wọ́n fẹ́ flag program wa. Kò sí iye tán lè gbé fún wa. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Sẹ́yìn ọmọ ni èló náà fẹ́ gbé fún wa tọ́ra ọjọ́ ọ̀la wa? Èló náà fẹ́ gbé fún wa tọ́ra ọjọ́ ọ̀la àwọn ọmọ wa? Ẹ mọ iye tán ti fi bẹ ọmọ Adéyẹmọ ni? Ṣé ẹ mọ iye tán ti gbé lọ bọ́ ọmọ Adéyẹmọ ni? Ṣé ẹ mọ iye àwọn promises tí wọ́n ti make fún ọmọ Adéyẹmọ ni? Síbẹ̀síbẹ̀ kò gbà. Irú èèyàn bí ọmọ Adéyẹmọ náà ń bẹnu ayé wọn àpọ̀ ni, tọ́já pé they will stand on their decision. Tán máa dúró lórí decision wọn no matter what. Kò sí irú àdójúkọ, no matter the obstacles, wọ́n á dúró lórí decision wọn. Bọ́mọ Adéyẹmọ ṣe ṣe. Ẹ máa yẹ adúró promises, adúró owó, àwọn nǹkan mèremère tí wọ́n ti lọ, tí wọ́n ti promise ọmọ Adéyẹmọ ni. A fẹ́ kó o fi self determination lẹ̀. Ọmọ Adéyẹmọ wà nínú ẹ̀wọ̀n, ó sì tún ń pariwo pé Yorùbá nation, no going back. We talked to each other yesterday and I confirm it. So torí ìdí eléyìí, Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ọlọ́run ò ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlọ́run ó dúró tì wá. Àti wá bá débi pé ẹni ilé rẹ̀ bá ti súnmọ́ gbó, kò lè rí oorun, kò lè sun oorun àsùndíjú. Oníkálukú ó máa yọjú lójú wíńdò pé sáwọn àwọn kidnapper ò tí ì dé, sí àwọn terrorist, àwọn bandits, ṣé é ṣe pé wọ́n wà ládùúgbò. Oníkálukú tiwa tí wàá bá débi pé a lè sùn àsùndíjú mọ́ lórílẹ̀‐èdè táwa yìí. Bó ṣe rí ni mo sọ fún yín yẹn o. Kò sí baálé ilé tí ń sun àsùndíjú mọ́, because àwọn tí wọ́n ń ká mọ́lé yẹn, oorun àsùndíjú ni wọ́n sùn. Àwọn tí wọ́n ká wọn mọ́lé, wọn sọ pé àwọn ń bọ̀, wọ́n jálù wọn náà ni, wọ́n jálù wọn lójijì ni wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ lọ́sọ̀rọ̀ ọ̀sán gan ni wọ́n jí ẹlòmíì gbé tán àrídè ní Ọlọ́run. Wọ́n jálù wọn ni. Just because of this, oníkálukú ò lè sùn mọ́. Oníkálukú wá dẹ tí ń ṣọdẹ, oníkálukú wá dẹ tí ń ṣàìsùn lóru mọ́júmọ́ torí kí wọ́n má bàa jí gbé nínú ilé. So torí ìdí eléyìí, a ní láti bára wa sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀. Let us stand firmly on our point. Ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa. Àwọn òní ẹni ó bá fẹ́ dìbò, múra sí o, kọ́ lọ́ọ́ di o. Ṣùgbọ́n ò lè di títì ràn mí mọ́.
N táwọn ọmọ rẹ àtọjọ́ ọ̀la rẹ ọ̀jẹ̀ òun lọ fẹ́ lọ́ọ́ fi dìbò yẹn. Ìwọ tó o bá nígbàgbọ́ nínú self determination, dúró lórí ọwọ́ rẹ. A nídìí àti bẹ́ẹ̀ nìkan kan jiyàn. Àlàyé tá à ń ṣe yìí, ẹni tí ó bá ti yé, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Nígbà ó bá dọjọ́ iwájú, nínú èpè, nínú àdúrà, yóò ṣèkan fún wa. Ẹ fi sílẹ̀. Nínú èpè, nínú àdúrà, nínú èpè, nínú àdúrà, ẹni tó bá sọ pé n tá ń sọ yìí kò tí ó bá nítumọ̀ lórí ilé tiẹ̀, ẹ fi sílẹ̀. Ṣùgbọ́n n tá ń sọ yìí, ẹni ọba ní làákàyè ó máa gbọ́ yé ju bá a ṣe ń sọ lọ. Ẹni ọba ní làákàyè, n tá ń sọ yìí, ó máa gbọ́ yé ju bá a ṣe ń sọ lọ. Ṣùgbọ́n ẹni tí ó bá ní làákàyè, tó yẹ pé bá à ń kàlí, bá à ń kàlí, tàbí ẹni tó bá jẹ́ pé self interest ó ń dà láàmú, ọ̀tọ̀ níbi tí ọmọ bá wa tú sí o. You cannot blame them, ẹ má blame wọn o. Ẹni tí ó máa sọ pé n tá ń sọ yìí, ìranù là ń wí, ìranù là ń ṣe, òun náà ni ẹni tó jẹ́ pé kò ní làákàyè, tàbí ẹni tó jẹ́ pé self interest títí ẹ̀ ó ń yọ lẹ́nu látara tó fẹ́ gbà lọ́dún àwọn ẹni bí wọ̀nyí. Self interest ẹ̀ yẹn ó superior ju gbogbo ohun tí mẹ̀kúnnù ọ̀jẹ̀ lọ. Irú àwọn wọ̀nyí, wọ́n á gbóyin lẹ́nu, wọ́n á dẹ̀ máa ṣe kínni, wọ́n á máa sọ pé kì í sọ̀rọ̀ là ń sọ. Ṣùgbọ́n àwa tá à ń sọ̀rọ̀, à ní yé sọ, àwa sì mọ̀ pé ọ̀rọ̀ là ń sọ, a sì máa ń tá a rí tá a fi ń sọ̀rọ̀. So abẹ́lọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jẹ́ aparun o. Gbogbo àwa tá a fẹ́ràn ilẹ̀ Yorùbá, tá a sì ń pèpè fún self determination, àní bọ́ sọ́wọ́ ajínigbé o, àní bọ́ sọ́wọ́. À ń sọ́njọ́ ní pé màkàmàkà lóye. Gbogbo owó tó ń sọ pé self determination ọ̀dà, tó ń against self determination, yọ kàn wọ́n náà ní ti ń ṣẹlẹ̀ tí ọ̀dà yìí yọ kàn ọ́. Ogun banditry ọmọ akàn ẹ̀, ogun terrorist ọmọ akàn ẹ̀. Nígbà tó bá kàn ẹ́, wàá mọ̀. Ìwọ tó bá dé, wàá wá máa ròyìn. Kọ̀sẹ́ńtọ́ máa kó ẹ tí wàá fi máa béèrè self determination. Ó ń bẹ́nu àwọn tí wọ́n against lánàá, tó jẹ́ pé nígbà tó kàn wọ́n léde, àwọn ni wọ́n ń pariwo sí sókè ní èsì náà ń béèrè self determination. Òdodo ọ̀rẹ́ mo sọ. Mo ti rí ẹni tó ti jẹ́ victim tó ti against self determination tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó náà padà di victim, tó bọ́ sọ́wọ́ bandit, nígbà tó dé fúnra rẹ̀, ó ń sọ fún mi ni, ó confirm ẹ̀ fún mi. Kọ̀sẹ́ńtọ́ kọ́ tó fi sọ pé, tó fi ń sọ pé self determination là ń fẹ́. Bó ṣe rí nìyẹn. So gbogbo àwọn tí wọ́n ń against self determination, mo bá wọn bẹ lọ́hùn. Àwọn tó ń bẹ l'abroad tí wọ́n ń against rẹ̀, ẹni ó bá wà l'abroad tí bá against self determination, orí rẹ̀ ti dàrú ni o. Ẹni ó bá wà ní abroad tí against self determination, kò máa ti ń ṣe ni o. Tó bá máa ti ń ṣe, kó náà máa bọ̀ nílé, kó máa bọ̀ nílé, kó wá máa against ẹ̀ nílé. Ẹni ó bá wà l'abroad tí ń jánu fatafata lórí social media àti against, ẹ má dalẹ́kun. The only thing tí ẹ máa sọ fún ni pé go to Nigeria, kó máa bọ̀ ní Nàìjíríà, kó wá máa sọ tí ń sọ yẹn, kó máa bọ̀, kó wá máa wá fún un ní àwọn ọ̀nà méjì kan pé kó rìn níbẹ̀ lọ́sàn-án, kó rìn níbẹ̀ lóru, náà bá ní jí gbé. Ohun tó ń against l'abroad, kí ló mú tí ó wà Nàìjíríà kó wá máa against kájọ máa gbé Nàìjíríà? Kí ló mú un sá lọ s'abroad? Ìwọ tó ń against self determination, Nàìjíríà dá, ilẹ̀ Yorùbá dá ló dúró, kí ló mú ọ sá lọ sí abroad? Kí ló mú ọ sá? Ìkà ni ọ́, ìkà ni ọ́, ìkà èèyàn ni ọ́, ìkà èèyàn ni ọ́, ìkà ni ọ́, ìkà ni ọ́. Ṣé a rí i pé kà ni, ìkà ni ọ́? Kí ló mú ọ tó ń against? Tí wọ́n ìbá ṣèkà, ọ wà l'abroad, ó sì against self determination nílé. Ṣé ìwọ wà nílé ni? Tó o bá fẹ́ against, máa bọ̀ nílé pẹ̀lú wa, kájọ wá jókòó nílé, kájọ wá jókòó nílé, kájọ máa ruggedity, kájọ máa fi ruggedity punch ẹ lọ, kájọ máa fi ruggedity gbé Nàìjíríà lọ. Máa bọ̀ nílé, máa against níbi tó wà yẹn, máa bọ̀ nílé, kọ́ wa máa against nílé. Ìgbà yẹn la mọ̀ pé òdodo ọ̀rọ̀ ló ń sọ, ìgbà yẹn la mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ṣùgbọ́n o ò sí nílé, Ọlọ́jọ́ kò ká abroad, ìlú tiẹ̀ dá ọ dáa fún ọ nílùú rẹ, lọ sá lọ sí abroad. Nǹkan rọrùn fún ọ nílùú rẹ, lọ sá lọ sí abroad. Ó sì yé against orí bíi pé èèyàn bíi pé ẹ ń bá ń fúnrú wọn lésì ọmọ, torí pé àìpé orí lọ́jọ́ kírú ẹni bẹ́ẹ̀ ọmọ against. Àwa la wà ní Nàìjíríà and we know what we are facing. Àmọ́ tá à ń face, àmọ́ tá à ń face, àmọ́ tá à ń bá pàdé lójoojúmọ́, àmọ́ tí ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Kéèyàn kan tó wà ní abroad kó wá máa decide, kó ló fẹ́ máa decide life wa fún wa ní Nàìjíríà, tí ò sí ń bí pẹ̀lú wa, tí ò bá wa fojú winá gbogbo tá à ń fojú winá, ìjínigbé lọ́tún lọ́sì, kò bá wa fojú winá rẹ̀, ìpààyàn lọ́tún lọ́sì, ó wá lọ jókòó sí abroad, ó wá ń sọ, ó wá fẹ́ máa against. Ọ wà lé ní o. Tó bá fẹ́ against tá à ń ṣe, wà wọlé, àjọ wa máa sọ. Ìwọ náà máa gbé Nàìjíríà, gbogbo tó bá wa ń sọ nígbà yẹn, á wà máa pè òótọ́ ọ̀rọ̀ lẹ́ni yìí sọ. Ọ̀kan lè jókòó sí abroad kọ́ máa takò wá, máa bọ̀ ní Nàìjíríà kájọ wa mọ́, kí wọn náà wá máa kọ́ máa against wa. Ṣùgbọ́n àwọn tó wà lọ́n tó ń against wa, ìkà ni ọ́. Wọ́n tó wà lọ́n tó ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà dáa, ìkà ni ọ́. Ìwọ́n tó wà l'abroad tó ní bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà dáa, ìkà ni ọ́, ìkà ni ọ́, ẹni ibi ni ọ́. Nàìjíríà wa lè dá kọ́ ọ sá lọ, nǹkan wa lè dá kọ́ ọ sá lọ, ìwọ lè so ọ wa lè soríire, nǹkan rọrùn fún ọ, lọ sá lọ. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin brothers and sisters wa, ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa. A kí gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad tẹ́ ń gbìyànjú. Àfáà mi Abduljalil, ẹ kú gbìyànjú láti Italy lọ́hùn, ẹ kú gbìyànjú takuntakun. Mò ń ríṣẹ́ ọwọ́ yín, nǹkan ò ní sẹ̀mí yín, amọ̀yí yín. Àwa tá a wà ní Nàìjíríà tá à ń sọ̀rọ̀ lójoojúmọ́, tá a dẹ̀ gbé ojú wa pamọ́, téèyàn kan ọba mọ̀yí wa, mọ̀yí ara wa, a dẹ̀ ṣe fún yàn kankan. Àṣe nǹkan bá iṣẹ́ téèyàn bá ń ṣe nítorí èèyàn ní máa ń súyàn. Mi ń ṣe fọmọ Adéyẹmọ o. Àwọn òpònú kan lè máa òkú báyà torí ọmọ Adéyẹmọ ni mo ṣe ṣe gbogbo tí mo ṣe. Mi ń ṣe tí mo ṣe fọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ń ṣe tiẹ̀, ó fẹ́ kọ ìtàn rere sílẹ̀ fún gbèsè ayé rẹ̀ ní gbogbo tí ń ṣe. Ọmọ Adéyẹmọ náà ò ṣe fún yàn, tí bá ń ṣe fún yàn ni yóò ti sú. Eléyìí tèmi náà ń ṣe, mi ń ṣe fún yàn. I'm not doing it for Adéyẹmọ. I'm not doing it for anybody. I'm doing it for myself. I'm doing it for myself. Ẹni tó ní kálukú bá ṣe, ó ṣe fúnra rẹ̀ ni o. Tó bá jẹ́ pé torí èèyàn kan mo ṣe ń ṣe, yóò ti sú mi. Tó bá jẹ́ pé torí ọmọ Adéyẹmọ ni mo ṣe ń ṣe, bó ṣe wà níbi tó wà yẹn, yóò ti sú mi, yóò ti sú mi. Torí at least tọ́kítọ́kì yẹn máa wọlé látọ̀dọ̀ rẹ̀ pé àfa ẹgbó data àfa. Nígbà tí ò wá sí nínú ilé mọ́, sáà wá ṣe à ń ṣe náà ó, à ń ṣe náà ó, torí pé à ṣe nítorí èèyàn. Ìyẹn tí èèyàn bá ń ṣe nítorí èèyàn ní máa ń súyàn. Ìyẹn tí èèyàn bá ti ṣe nítorí èèyàn, tí èèyàn ń ṣe lillahi wa rasuli, tí èèyàn sì ń ṣe nítorí tí èèyàn ń ṣe ní pé kí nǹkan ó lè da, téèyàn ò sì wọ́n pé bá torí pé èèyàn kan ó fún yàn ní nǹkan tàbí èèyàn kan fẹ́ ṣe nǹkan kan fún yàn lẹ́yìn ṣe ṣe nǹkan yóò ní súyàn. Ìyẹn tó bá ń ṣe nítorí kan lè fún ọ lówó, tó bá ti rówó mẹ́, yóò sú ẹ. Ìyẹn tó bá ti ń ṣe nítorí kan lè dá àṣẹ nìkan, tó bá ti dá àṣẹ nìkan, yóò sú ẹ. Ìyẹn tó bá ti ń ṣe nítorí benefit kan tó fẹ́ rí látọ̀dọ̀ àwọn kan, táwọn èèyàn ọba ti ṣe fún ẹ, ọ máa sú ẹ. Ìwọ máa ṣe títí ẹ fún Ọlọ́run àti fún gbèsè ayé àwọn tó o mọ̀ pé yóò jẹ́ àǹfààní fún, kó o ti gbà pọ́lọ́ ní ọ̀sán ẹlẹ́sàn. Àgbà pọ́lọ́ ló máa san wá lẹ́sàn. À ṣe nǹkan kan fẹ́ni kankan, à ń ṣe fúnra wa àti fún gbèsè ayé wa, fún gbèsè ayé àwọn ọmọ wa, àwọn àrọmọdọ́mọ wa àti fọ́jọ́ ọ̀la wa. Kọ́lọ́wọ́n bá dúró tẹnì kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́wọ́n bá ọmọ fi wá sílẹ̀. Kọ́lọ́wọ́n ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. We want Yorùbá nation is better than Yorùbá president. That is my topic. Part two lélẹ́yìí o. Mo ṣe part one ní last week. This is part two. Yorùbá nation is better than Yorùbá president, part two. Ó dìgbà títà fi gbà ní màá ṣe. Part three ó máa wáyé ní coming Thursday by 4 o'clock, by 4 o'clock on Thursday. Yorùbá nation is better than Yorùbá president, part three is coming on next Thursday. So ẹ jẹ́ ká pàdé ní next Thursday. Ọlọ́run bá ò ní fi wálẹ̀. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
La hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa, ẹ má jẹ́ ká yẹsẹ̀. Ẹ jẹ́ táwọn kan bá ń sọ̀rọ̀ ìdìbò, ẹ jẹ́ káwọ́ dúró lórí pé Yorùbá Nation la fẹ́ gbà. Kò sí gbogbo ọ̀rọ̀ election kankan kọ̀ọ̀kan wa mọ́. Nígbà tá a bá gba Yorùbá Nation, a máa ṣètò ìdìbò wa nílẹ̀ Yorùbá lọ́dọ̀ wa. Ọ̀rọ̀ ọba ó sì fún wa sí, yóò bá wa sí. Àjagun àti nìkan nìkan kọ́ jagun. A sì sọ pé ká mú Haúsá lọ́tà, a ní ká mú Yíbò lọ́tà rárá. A pèpè fọ́tà, a sì pèpè fún pé a pèpè fún ìgbésí ayé, kígbe ayé àwọn Haúsá ó lè bá a rọrùn, ká dúró láàyè wọn, kígbésí ayé àwọn Yíbò ó lè bá a rọrùn, ká dúró láàyè wọn, kígbésí ayé àwọn Yorùbá kókó náà lè bá a rọrùn, káwa náà dúró láàyè wa. Kó ní kálukú wa máa ṣe okòwò rẹ̀ ní territory rẹ̀. Ibi ọba gbámúlàdé ni ojó sí, ibẹ̀ ni ojó dé. Ibi ọba gbámúlàdé ni ojó dé. Mọ́mà jójú ẹlẹ́yà dọ́dọ̀ wá o. Ibi ọba gbámúlàdé ni ojó dé. Tá a bá fẹ́ ṣe business láàrin ara wa, a máa ṣe barter system. Àwọn Haúsá máa kó ọrọ̀ ajé wọn wálẹ̀ Yorùbá, àwa náà máa kó títí wa. Tá a dẹ̀ máa gba document ká tó wọ ilẹ̀ Haúsá, àwọn náà máa gba document ká tó wọ ilẹ̀ Yorùbá. Simple as ABC. Kí ni wàhálà ń bẹ? Kí ni wàhálà ń bẹ? Kò sẹ́ni tí ń pèpè fógun. Kí gbogbo kí ọ̀rọ̀ banditry yìí kó lè bá rẹ̀ sẹ́pẹ́rẹ́, kọ́ bá sí pé kọ́ bá sí jínigbé mọ́. Oníkálukú ó máa create local police, oníkálukú máa create local sọ́jà rẹ̀, oníkálukú. So sẹ́nu owó wà ní kára wa, sáwà ní dára wa mọ̀. A máa dólè mọ́ láàrin ara wa, a máa dólè mọ́ láàrin ara wa. Ìran Yorùbá mélòó ní gbénú gbó? Ìran Yorùbá mélòó ní gbénú gbó? Rárá, ìran Yorùbá ìgbénú gbó. Àwọn èèyàn wọ̀nyí náà ń gbénú gbó. Inú gbó sì rọ̀ wọ́n lọ́rùn pọ̀, inú gbó rọ̀ wọ́n lọ́rùn àti gbé. So àwọn tó ń gbénú gbó yìí, tí wọ́n bá ń ṣèjọba lórí ara wọn, wọ́n á mọ bí wọ́n á ṣe máa trace ara wọn nínú igbó, torí pé olè ní mẹsì olè tọ̀ lórí àpáta. Torí ẹ̀ ló ṣe nira fún àwọn ọlọ́pàá wa ní ilẹ̀ Yorùbá láti rí àwọn èèyàn yìí mú, torí pé àwọn ò lè wọgbó, àdá wọn sínú igbó. Business wo lọlọ́pàá lọ́mọ Yorùbá fẹ́ máa ṣe nínú igbó lẹ́yìn kó lọ nú oko, kó sàn kókó wá sígboro? Àwọn ni wọ́n máa ń ṣe business nínú igbó náà, máa ń da nǹkan kiri nínú igbó. Kò sí route tán mọ̀ nínú igbó ní Nàìjíríà yìí, torí pé ibẹ̀ máa ṣe máa inú igbó yẹn máa káàkiri bẹ̀ pẹ̀lú business wọn tán máa kó kiri. Business wọn Yorùbá nínú igbó ju kó lọ sọ́jà? Kí Yorùbá tó bá jágbẹ̀ yóò lọ oko, yóò sì padà lẹ́yìn inú oko rẹ̀, kò lè mọ route inú oko lóko. So àwọn èèyàn wọ̀nyí, pẹ̀lú pé inú igbó la dá wọn sí, wọ́n mọ bí wọ́n ṣe máa tọ̀ inú igbó. Téèyàn kan bá ja kidnapper láàrin wọn, wọ́n mọ bí wọ́n á ṣe wá tí wọ́n á sì mú, torí pé olè ní mẹ́sì olè tọ̀. Àwọn náà mọ ti tọ́nu igbó yẹn rí. Èèyàn kan wà ní wọnú igbó. Ẹ mọ̀ pé ẹ ní ọmọ tí ẹyá bá bí, ẹyá ni ọjọ́. Bẹ́ẹ̀ náà ni àwa tá a jẹ́ Yorùbá, tọmọ Yorùbá kan bá lóun fẹ́ ya kidnapper, fẹ́ ya bandit, tó bá wọnú igbó láàrin ọ̀sẹ̀ kan, nígbà tí ọ̀bá ní tí ó jẹ, nígbà tí gbó nínú igbó ọ̀mọ́lá fúnra rẹ̀ ní ó jáde. Tó bá dẹ̀ ti jáde, yóò bọ̀ sọ́wọ́ kíni, ọwọ́ ọlọ́pàá ní ọ̀bọ̀ sí ṣẹ́kó. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, wọ́n lè wà nínú igbó láàrin ọdún kan táwọn lè jáde. Báwo la ṣe wá fẹ́ mú wọn? A lè rí wọn mú o. Ẹ má jẹ́ atanra wa, a lè rí wọn mú. Ṣùgbọ́n tó ní kálukú bá wà ní territory rẹ̀, àwọn gẹ́gẹ́ bí Haúsá Fúlàní, èèyàn kan ò ní wọnú igbó lọ́dọ̀ wọn kan mọ́, àwọn wá jáde láàrin ìṣẹ́jú àyá, torí gbogbo wọn náà mọ́nú igbó tọ̀. Ìran máa da màálù kiri ní sẹ́ńtì da màálù, gbogbo wọn náà sì àtọ̀ kíni àtọ̀ eré la fi bẹ́ẹ̀ sí. Wọ́n á wá jáde láàrin ìṣẹ́jú àyá. Bẹ́ẹ̀ náà ni tọmọ Yorùbá kan bá ya kidnapper tàbí ó ya terrorist, wá ń sin dáadáa káàkiri gbogbo àyè àárín ìṣẹ́jú àyá. Àwọn gbọ́dọ̀ pé bí Yorùbá ní gbogbo ọjọ́ gbogbo wa sáà dó lè mọ̀ láàrin wa. Ẹni tí ò sún lé mọ́júmọ́ ṣé àdàmọ̀ láàrin wa? Ẹni tó jáde tá àmọ́ ibi tó lọ, tọ́dẹ̀ ń kówó ńláńlá wọlé, sáàmọ̀ láàrin wa? Àmọ́ náà o, kò sì ní sọ pé irú rẹ̀ ò ní fẹ́ sá kúrò ní òòlù, kó lóun fẹ́ sá wọnú igbó lọ. Kò lè rọrùn fún láti lọ́ọ́ máa gbénú igbó. Ìlú míì ní ọ̀lọ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn criminal tí àwọn ọlọ́pàá mú lórí ní tó jẹ́ ọmọ Yorùbá, kì í ṣe inú igbó náà ti mú wọn. Nínú kárì lókèjì lọ sínú ìlú mi. Ọmọ Yorùbá ò lè gbénú igbó, kò sì rí ni mo sọ yín. Yorùbá ò lè gbénú igbó, wọ́n á lọ sápamọ́nú igbó pé wọn láyé kò lè lọ́sẹ̀ kan tí nira ò fi bá.
Ìgbésí ayé wo lẹ́yìn tó ti adapt mọ́ ìgbésí ayé inú ìgboro, lẹ́yìn tó ti ń jayé kiri gbogbo inú ìgboro, tó mọ hòtẹ́ẹ̀ tó dáa jù, tó mọ eatery tó dáa jù? Kò lè gbénú ìgboro, kò lè gbénú igbó láàrin ọ̀sẹ̀ kan tí ó fi jáde lọ sílùú ìlú mi pé so wọ́n á dẹ̀ gbá mọ́. Bẹ́ẹ̀ náà làwọn Ìgbò, àwọn náà mọ bí wọ́n ṣe lè bí wọ́n á ṣe ṣètò tó jẹ́ pé téèyàn kan bá commit any offence, kò sí bó ṣe fẹ́ rìn sẹ́nu omi ni. Gbogbo àwọn Ìgbò mọ̀mí wẹ̀ ṣé ìjọ, gbogbo àwọn ọmọ Ìgbò tó mi yí wọn ká yẹn mọ̀mí wẹ̀, ṣé inú omi ni yóò sọ pé òun sá lọ ni àbẹ́yìn omi táà ní wá débẹ̀? Because territory wọn ni. Wọ́n mọ bí wọ́n á ṣe rìn táà ní gbójúlé tí wọ́n á gbẹ̀yìn kùlé tí wọ́n á dẹ̀ mọ́, because territory wọn ni. Wọ́n jọ bí gbogbo wọn síbẹ̀ ni, wọ́n dẹ̀ jọ mọ route wọn ni. So kí wàá là ń dara wa láàmú fún? Ló fi já sí pé ìnira yẹn pọ̀ nígbà táwọn kan bá jọ jẹ́ pé inú igbó ni wọ́n ń gbé, tí wọ́n sì ń ṣe business wọn nínú igbó. Tí wọ́n bá jiyàn gbé nínú ìgboro, wọ́n á gbé lọ nínú igbó. Ta èèyàn mélòó ló lè wọnú igbó nínú èmi àti ẹ? Ọlọ́pàá wa mélòó ló lè wọnú igbó? Mọ̀pó mélòó ló lè wọnú igbó? Sọ́jà mélòó ló lè wọnú igbó? Láfi tó ní kálukú bá dúró láàyè ọ̀tọ̀ọ̀tọ̀, láì nǹkan yìí rọrùn. Banditry, ìmọ̀ jíyàn gbé yóò ṣe kíni, yóò dínkù pátápátá. Terrorist kò ní í sí mọ́ rárá. So la fi ń pariwo gbogbo èrè káwọn abẹ̀bẹ̀ abẹ gbogbo àwọn àgbààgbà tí wọ́n jẹ́ ní ire nílẹ̀ Yorùbá kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ọ̀dọ́, gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ọ̀dọ́, pẹ̀lú gbogbo ọ̀dọ́, kí nǹkan ó lè bá a rọrùn, kí nǹkan ó lè rọrùn, kínkínní tá a fẹ́ gbà yìí kó lè bá a jẹ́ ìwúrí fún wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà, gbogbo àwọn ọba yẹn náà, abẹ́ councillor náà kó wọn sí. Ṣé dùnú wọn ni councillor lásán lásán ọwọ́ ní rank ju ọba lọ nílé nínú ìjọba? Ṣé ẹ̀gbọ́n useless àwọn lọ́balọ́ba wa? Ṣé ẹ̀gbọ́n useless wọn? So torí ìdí eléyìí, àwọn ọ̀sọ̀rọ̀ àsọ̀bíyá o, àsọ̀rọ̀ pé bóyá ẹlẹ́yàmẹ̀yà, pé bóyá akórìíra ẹ̀yà kan, akórìíra ẹ̀yà kan. N tó lè mú rọrùn fún ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta la ń sọ. Yìí tó máa mú rọrùn bá Yorùbá, tí ó mú rọrùn bá Haúsá, tí ó mú rọrùn bá Yíbò, òun náà ní kó ní kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Máa salam.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.